Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀ òdùnbí. Orúkọ mi ní Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá wa níyìn, Honourable Oyeyèmí Lẹ́kùtì, àti àwọn tó ń bẹ nílé agodo níyìn pẹ̀lú mi. A dúpẹ́ lọ́wọ́ ọba aláràbí, ọba tó ti ń ṣọ́ wa bọ̀ láti bẹ̀rẹ̀ oṣù yìí títí di wákàtí àtọ̀wọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, òun náà ni a máa ké pè, òun náà ni a máa fọpẹ́ fún, dọ́gbò òun ni ọba àjọbọ. Tó ní ọ̀sẹ̀ tó kọjá lọ, mo sọ̀rọ̀ lórí Aṣáájú Ahmed Bọ́lá Tinubu, bí wọ́n ṣe tayọ nínú àwọn tí ó jọ ń jíde presidential election. Bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ yìí, ohun tí a gbéyẹ̀wò, gẹ́gẹ́ bí mo ti máa ń mú àwọn àkọ́tún ọ̀rọ̀ wá lórí ìmọ̀ ló láyé lọ́jọ́ tòní, a sọ lórí Nigeria at 56 to 63. Òun náà sọ̀rọ̀ lé lórí lónìí. Tí ẹ bá wò dáadáa, a rí i pé bí ṣe máa ń sọ nípa ìrìn àjò ẹ̀dá, bá lè ṣe sọ nípa ìrìn àjò ẹ̀dá, bákan náà ni a lè ṣe sọ nípa ìrìn àjò countries àbí company àbí ohunkóhun tí ó bá ti ní date nínú, tí a fi tó ní ìpìlẹ̀, tó ní ìbẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, tí a bá wò dáadáa, a rí i pé gbogbo àwa tí wọ́n bí ní 60s, gbogbo àwa tí wọ́n bí 1960s, gbogbo àwa tí wọ́n bí nínú àwọn ọdún yẹn, a lè sọ, a lè ṣàlàyé bí ìrìnàjò wa ṣe rí lọ́wọ́lọ́wọ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, gbogbo àwa bí ní 60s, no matter condition tí a lè wà àbí no matter post tí a lè wà, a rí i pé gbogbo àwa tí wọ́n bí ní 60s yìí, ìrìnàjò wa ó ń shake lọ́wọ́lọ́wọ́ ní sàtàkù. Ìrìnàjò wa ṣe kí ni, ó ń shake, kò balance, kò balance, ó wà inconclusive. Bẹ́ẹ̀ tí bí tí màá lọ bẹ̀ ni pé ní àwọn ohun tó ń lọ ní orílẹ̀-èdè yìí, tí ṣe orílẹ̀-èdè Nàìjíríà wa níyìn, gbogbo gbímọ̀ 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 tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì ní ìrìnàjò yìí, sáà tá a wà ló cause àwọn nǹkan wọ̀nyí. Sáà òde la wà nínú ìmọ̀, máa pè ní intermediate age, or kí n pè ní dark area, which is age at 56 to 63. Tẹ́ bá wò dáadáa, rí pé 7 years interval wà ní àárín rẹ̀. Tí a bá wò dáadáa, gbogbo tó ṣe lólèdè yìí, àwọn tó pé àwọn náà wà ní ṣú yẹn náà tó tí ní country tiwọn, tí wọ́n náà ó rí bẹ́ẹ̀ náà. Kì í ṣe orílẹ̀-èdè nìkan nǹkan tí ń ṣẹlẹ̀ rárá àtọ̀, ó rí bẹ́ẹ̀ náà. Tí a bá wò dáadáa, ẹ jẹ́ ká lọ Google search Sierra Leone. Ní Sierra Leone lọ́wọ́lọ́wọ́ ní wákàtí yìí, àwọn Sierra Leone wọ́n gba independent wọn ní April 27, 1961. Yes, April 27, 1961 ní àwọn Sierra Leone náà gba independent. Tí a bá wò dáadáa, tó ń túmọ̀ sí pé for this year, Sierra Leone wọ́n ṣe pé 61 ní for this year. Then ní Nigeria as a whole, àwa ní October 1st, 1960, tó túmọ̀ sí pé by October tó kọjá lọ, àwa àṣẹṣe kí ni, àṣẹ 62. Yes, ẹ wá wo, ẹ jẹ́ ká gbé ọ sí ara wọn ní sọ́nà lọ́jọ́ tòní yìí. Tẹ́ bá dé sọ́nà lọ́wọ́ wákàtí yìí, wàhálà wà ń bẹ̀ ní sọ́nà. Seriously, seriously problem náà fèsì ní sọ́nà lọ́wọ́ báyìí. Kò sí oúnjẹ, kò sí owó. Gọ́ọ̀mẹ̀ntì kan tún yá owó gan, wọ́n tún meet up. Tẹ́ pé ní Sierra Leone, tí ó bá lè jẹ́ pé tí àwọn èèyàn ní Sierra Leone tó bá lè máa jẹ koríko láì ṣe ẹran ní Nàìjíríà bí, ẹ jẹ́ ká máa yíra, ká máa dúpẹ́ fún Ọlọ́run wípé àárí ogun, àárí wàhálà ní Sierra Leone lọ́wọ́ wákàtí. Ẹ lọ Google search ẹ, rí i pé ní Sierra Leone wọ́n face a lot of serious challenges, experience náà pass lọ́lọ́run ní Sierra Leone ní wákàtí àtọ̀wọ̀ yìí. Then ìyẹn lọ bẹ́ẹ̀. Kí ló fà á? Nítorí pé Dark area tí wọ́n wà ló kọ̀ ọ̀sẹ̀. Yes, dark area tí wọ́n wà ló kọ̀ torí a máa pè ní second return Saturn. Ní slang tiwa, a máa pè ní second return Saturn. Ó máa ń tough, kò kún easy. Gbogbo àwọn tó ń pass through àti tó ti pass through sẹ́yìn, wọ́n lè ròyìn. Bẹ́ẹ̀ ni, wọ́n lè ròyìn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, age of 62 ló kú. Òun gan kò mú dark area, kò rí mu jẹ tán. At age 62 ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni ló ń gan kú. Tí a bá wò dáadáa, Sikiru Ayinde Barrister at the age of 62 náà lónà ìṣìkì náà tó pé kò sẹ́ni tó gbé problem wọnú dark area yẹn, ìtàmọ̀ sí retirement age yẹn, age at 56 to 63, tí kò lè rí wí, tí kò lè face a lot. And ẹ wo gbà tí president wa, President Muhammadu Buhari, nígbà tí ó kọ́ wọlé ní 2015, ẹ wo gbogbo ọ̀tọ́ tó ń pọ̀ nígbà yẹn, ẹ rí pé 60s ló pọ̀ jù nínú wọn. So ní pípẹ́lẹ́, ẹ jẹ́ kí àwa Nigerians, ẹ jẹ́ ká ní a lot of endurance lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí a lọ ní sùúrù, kí a lọ ní sùúrù gidigidi. Then mo ti fẹ́ fi country kan náà ti ṣe example fún wa. Ẹ wo Ukraine. Ukraine, àwọn gba independent wọn ní August 24, 1991, 1991. Nítorí túmọ̀ sí pé tí a bá wọn sí, wọ́n ṣe pé 31 years ni tí wọ́n gba independent wọn ni. Then àwọn ló wà ní retirement age, ìtàmọ̀ sí dark area. Nígbà tí Nàìjíríà wà ní irú shoe tí àwọn Ukraine wà lọ lọ́wọ́ wákàtí yìí, that was 1988, ní ẹni tó wà lórí president nígbà náà lọ́hùn yẹn, Shehu Shagari, ló declare austerity nígbà lọ́nà ọ̀hún pé ló declare austerity. Tẹ́ bá tẹ́ mí austerity, ọ̀wọ́n gógó oúnjẹ, ló declare austerity nígbà náà lọ́hùn. Ẹ wo bí a ṣe rí yímọ́ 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 títí a fi yí dá nígbà náà. But ní second return Saturn tátọ́ lọ ní wákàtí àtọ̀wọ̀ yìí, ìyẹn ní age at 56 to 63, gbogbo ọ̀tọ́ bí nínú àwọn ọdún yẹn lọ́ lè sọ, lọ́ lè mọ̀ tí ara wọn kù sí lọ́wọ́ lọ́wọ́ wákàtí àtọ̀wọ̀ yìí. So bóyá ń ṣàwọn náà, bẹ́ẹ̀ náà ló ń ṣe orílẹ̀-èdè náà. Ẹ wo UK for today, ẹ wo UK for today, two ní ó wà nínú ìrìn àjò pé láti 28 years títí wọ 35 years, nǹkan máa tough ní orílẹ̀-èdè yẹn. Bọ́n ṣe ní nǹkan tó, bí wọ́n ṣe fi nǹkan kẹ́ àwọn Ukraine tó, síbẹ̀síbẹ̀ ẹ wo nǹkan tó tó ìjà tí kò tó ogun tí Russia tó bá wọn fà bẹ̀. Tó bá yẹ kó bí ìmọ̀ tí èmi sọ pa ìtọ́ pé òun ni àwọn Ukraine ni wọ́n gbé kalẹ̀, ni wọ́n lò ní pẹ̀lú kò lọ, wọn lè bá Russia ṣe agídí, wọn lè bá argument àtọ̀àtọ̀. Nǹkan tí Russia bá ń fẹ́, wọn máa yànjẹ́ fún wọn ni pé, "Ọ̀gbẹ́ni Mr. Mon, nǹkan tí ẹjọ́ fa mara lọ yìí, àyànjẹ́ fún yín. Nǹkan tí ẹjọ́ fa mara, àyànjẹ́." Tó wáyé pé ẹ fi agbára wa jẹ ní tọ̀, Ọlọ́run dájọ́ àfẹ́ńpẹ́rán, àyànjẹ́ fún yín. Pẹ̀lú gọlọ́run, wàhálà gbẹmọgbẹmọ tó ń ṣe ní orílẹ̀-èdè UK for today, ìbá má ti ṣe kíni, ìbá má ti ṣẹlẹ̀, ọba ti gbà fún Ọlọ́run. And then nǹkan tó lè ṣe UK for today dẹ̀ ní kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ inú ọdún yìí, 2 years ago ni wàhálà tí ń mú wọn lómi bọ̀. Wọn tí kò tí wọn kò tí bẹ̀ sí ń gbé omi míì ni wọ́n ṣe bẹ̀ sí ń mú omi ní ọdún yìí ni. 2 years ago lọ́ ti sink, tẹ́ pé wọ́n ti ṣe ẹ̀bùn tí ẹ̀ bá sì wọ́n á máa ṣe gbòm gbòm ẹ̀ bóyá bá ń ṣe sílẹ̀ nu ló máa ń gbómi ẹnu gbọ̀ngbọ̀n. So tẹ́ẹ̀mì ẹni lẹ́ kí kọ́ ti gbogbo sẹ́sì ìrìnàjò pé níbo là ń lọ, níbo la dé, níbo la ti ń bọ̀. But wọn ò ró lọ sí gbogbo area àti èmi sọ̀rọ̀ rárá at all, wọn ò ró lọ sí ibẹ̀.
Ẹ wo, and ẹ̀kọ́ tó lè wà relief ìlẹ̀pá fún yín, ó sì di next year. Kí mo sọ fún yín, ó di next year nígbà tí àwọn ọ̀rọ̀ kan bá tún sún síwájú ní, let's say from February ending ní next year 2023, ní àtúnṣe kọ̀ọ̀kan máa bẹ̀rẹ̀ sí máa fara hàn dáadáa ní country wọn. So nípa èdè yìí, nígbà tí àwọn náà wà ní dark area, age at 56 to 63, time ẹni president wa Muhammadu Buhari lọ́dọ́rí àléfà ló gbé ìjọba fún wọn. Now, since then till now, Buhari ó bá maintain. Yes, ó bá maintain. Ẹ mọ̀, mo ṣe program kan, mo ní pé stop blaming Buhari. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó wà ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí kì í ṣe ẹjọ́ Buhari rárá, at all, at all. Kì í ṣe ẹjọ́ Buhari rárá rárá. Situation tó wà ní on ground ni ní kí àmójútó. Yes, situation tó wà ní on ground ní kí àmójútó. Then ẹ jẹ́ kí tó wá sí wa ní gbẹ́rẹ́ ìpàkọ́, ẹ jẹ́ kí tó wá sí wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ dáadáa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Nigerians as a whole, ẹ jẹ́ kí tó wá sí wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ dáadáa. Láti next year lọ, nǹkan máa tún yàtọ̀ dáadáa lólèdè ju àtẹ̀yìnwá lọ. Nǹkan máa bẹ̀rẹ̀ sí máa padà bọ̀ sí ipò. But bí nǹkan ṣe ń padà bọ̀, bí nǹkan fẹ́ ṣe máa padà bọ̀ sípò láti next year lọ yìí, ẹ jẹ́ kí a rí pé ẹ jẹ́ ká dìbò fún right person. Ẹ jẹ́ ká dìbò fún right person, nítorí pé tí a bá dìbò fún right person, pẹ̀lú ògo Ọlọ́run, a kò máa gbádùn fún just 3-4 years ni, a tún padà bọ̀ sínú ìyà. Yes, a tún padà bọ̀ sínú ìyà, because tí a bá dìbò fún right person, báwo la lè ṣe mẹ́ni tí a lè dìbò fún tó máa jẹ́ right person? Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jáde fún presidential election, mo ti ṣàlàyé nǹkan tó wà nínú ìrìnàjò oníkálukú ní one by one. Ìwọ tó bá tí wò lọ́wọ́, how watch how number outshine Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ program yẹn. Mo ti ṣàlàyé bí àwọn tó fẹ́ jáde ìbùn election, nǹkan tó wà nínú ìrìn àjò wọn, bí election bó máa ṣe fífọ̀ wọn sí, àti nǹkan tó ń pàṣù nínú life wọn, mo ti ṣàlàyé sí ibẹ̀. But kí tún máa tẹnumọ́ dáadáa, nínú àwọn tí mo sọ̀rọ̀ nípa wọn, mo sọ̀rọ̀ nípa Peter Obi, mo sọ̀rọ̀ nípa Bọ́lá Ahmed Tinubu, mo sọ nípa Atiku. Then mo lè jẹ́ kó yá pé nígbà tí mo analyse everything tónítóní dáadáa fún wa, mo jẹ́ kó yá pé Aṣáájú Bọ́lá Ahmed Tinubu, òun ló ní admission fún wa ní orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ kàtàtọ̀ yìí láti jẹ́ kí gbogbo nǹkan kó túbọ̀ padà bọ̀ sí ipò, kó túbọ̀ padà sípò, especially àwọn tá a jẹ́ ọmọ Yorùbá. Mọ̀ sani gbẹ́rẹ́ gbẹ́rẹ́ ìpàkọ́, àwọn tá a jẹ́ ọmọ Yorùbá wa, mọ̀ sani gbẹ́rẹ́ ìpàkọ́. Ẹ dìbò fún Bọ́lá Ahmed Tinubu tí ẹ bá ń fẹ́ rest of mind fún Yorùbá o. Àfi kí ẹ dìbò fún Bọ́lá Ahmed Tinubu, nítorí pé òun ló máa bu omi rin gbogbo ó ń ta mí, ó ń ro mí tí a ti ń fèsì wò láti ẹ̀yìn wá. Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní north. Ṣé nǹkan ṣẹlẹ̀ ní north ni? Ṣé nǹkan ṣẹlẹ̀ ní south ni? Ṣé nǹkan ṣẹlẹ̀ ní east ni? Kódà ẹ̀mí tó ti sọnù nínú last year sọ́dún lásán, ẹ̀mí tó ti sọnù ó ju ogun Biafra lọ, ó ju ẹ̀mí tó sọ nínú ogun Biafra lọ. Kí ni wọ́n á ń gbé ká? Àfi ká lọ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti ìfaradà. Kí ló wí? Ká lọ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti ìfaradà, because next year ní 7 years a ṣe máa pé nínú ìta mẹ́ta ìta ń lò bọ̀. Next year ló ṣe máa pé. Yes, next year ló ṣe máa pé. Àbúrò ìfẹ́ pé next year dẹ̀ ni. Ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀, kí a support Bọ́lá Ahmed Tinubu, kí a bá lè gbádùn ìrìn àjò tó kù ní iwájú wa lólẹ̀-èdè yìí. Ó wà very very important. Àwọn Haúsá wọ́n tó ti gbà fáwọn Tinubu, Fúlàní wọ́n ti gbà fún Ahmed Tinubu, party Ìgbò gan wọ́n ti gbà fún Ahmed Tinubu. Àwa tá a jẹ́ Tinubu tó wá jẹ́ ẹ̀jẹ̀ wa, tó jẹ́ omi wa, tó jẹ́ ẹ̀jẹ̀ wa, tó jẹ́ egungun wa, tó jẹ́ iṣan wa, tó jẹ́ part and parcel tiwa ni. Kí ni wọ́n á ṣe wá tí ìgbà náà ni làwọn rò pé ó yẹ kí a sọ̀rọ̀, àbí ó yẹ kí a mú àwọn tí ó lè máa jẹ́ kí ìrẹ̀wẹ̀sì dé bá òun gan fúnra rẹ̀, kí ká máa gbé ká níwájú. Mo pa sí àkíyèsí ni, yes, mo pa sí àkíyèsí ni, but ó máa da, ó máa sàn káyé kí ni ká tètè mọ tí à ń ṣe láti support Bọ́lá Ahmed Tinubu fún presidential election tó ń bọ̀ ní 2023, nítorí pé kàlẹ́ndà ló máa judge ẹ o. Mò ń pariwo, mò ń tẹnumọ́, mò ń la gbogbo ẹnu, kàlẹ́ndà ló máa judge ẹ. Nǹkan tó ní ìrìnàjò oníkálukú ní ọjọ́ yẹn, ní ìràwọ̀ ọjọ́ yẹn, ní nọ́mbà ọjọ́ yẹn ló máa fi fẹ́fọ̀ oníkálukú o. Bẹ́ẹ̀ mo bẹ̀ Ọlọ́run, tí Ọlọ́run nínú ọlá rẹ̀, nínú ògo rẹ̀, nínú ẹwà rẹ̀, tí Ọlọ́run bá sì ń jẹ́ Ọlọ́run ní ẹwà rẹ̀, nínú ọlá rẹ̀, mo mọ̀ wípé yóò support Bọ́lá Ahmed Tinubu láti já ewé olúborí ní presidential election ní 2023. So bí ìrìnàjò ètò ọjọ́ tòní bó ṣe lọ ní eléyìí, mo fẹ́ kẹ́ lọ wo àwọn project mo ti sẹ́yìn lórí àwọn tí wọ́n ń du ipò ààrẹ ní orílẹ̀-èdè yìí. Níbẹ̀ lẹ ti máa mọ̀ pé tọ̀ ẹni ń sọ tọ̀rọ̀ lóòótọ́ àti ní òdodo. Bọ́lá Ahmed Tinubu òun ló kàn, ẹgbẹ́ fún. Bẹ́ẹ̀ ni òun ló ṣe kí ni, òun ló kàn. Ẹ má jẹ́ kó lulẹ̀ o, kò gbọ́dọ̀ lulẹ̀ o, ẹ support ẹ̀. Bí ó ṣe jẹ́ ni, á tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Tọ́ ẹ jẹ́ kí n máa fi eléyìí ṣe àlọ́. Congratulations, congratulations, congratulations in advance. A kí ọ̀gá wa níyìn, Honourable Oyeyemi Lẹ́kùtì, fún birthday wọn tó ń bọ̀ ní lọ́nà ní December 5th next month. Bẹ́ẹ̀ ni, ní ìwé ìjọ 7 gan náà ni, ìwé ìjọ 8 ni. Àmọ́ àárín ọjọ́ ọ̀sẹ̀ ló bọ́ sí, torí ní Èkó tiwa níyì o, lọ́jọ́ Monday Èkó ní gbàgbàkúgbà o. So nípàdé yìí, a sún event sí Saturday on the 10th, Saturday. Bẹ́ẹ̀ ni, ní Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde tiwa, ní gbọ̀ngàn Yísádé Hotel, àǹkárá láti kíni ni a ó fi wọlé. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bákan náà, Exceptional Joseph Adult, àwọn máa ń kọ́ àwọn ilé ẹ̀kọ́ àgbà ni àwọn ní tó máa ń kọ́ àwọn tí wọ́n kú dé káàtó fún láti brought up lórí ìrìnàjò education wọn. Bákan náà ni wọ́n bákan náà tún ní exam class, àwọn tó ń ṣe GCE ní NECO ní WAEC ní wọ́n wà lè fún àdìgbì, either 3 months, 6 months lẹ́fẹ̀ẹ́ fi ṣe brushing ni wọ́n ṣe kí ni, wọ́n wà fún wa ní kọ̀ọ̀kan mẹ́, wọ́n wà fún wa ní ọ̀gbẹ́. Then the Perfect Home Industry, the Perfect Home Industry, àwọn base lórí kábọ̀ wọn ta ilẹ̀, kábọ̀ wọn ta ilé, kábọ̀ wọn build ilé. Contractor ni wọ́n, wọ́n náà ṣe kí ni, wọ́n dẹ̀ ń talẹ̀, wọ́n ra ilẹ̀ fún àwọn ènìyàn. Wọ́n ní ọ́fíìsì ní Àjà, tó pé Àjà ní headquarters wọn. Bákan náà ni wọ́n ní branch ní Jọjú ní Ogun State, wọ́n dẹ̀ tún branch náà ní UK. Tí a bá ti ń fẹ́ wọn, èyí ṣáà ti pè mí sórí aago, màá lè kàn mọ́ ọ́fíìsì láyín, ẹ jọ dúra lórí nǹkan tí ẹ bá ń fẹ́ ní ọwọ́ wọn. Bákan náà ní Naija Reality 247, Naija Reality 247, àwọn náà wọ́n bẹ ní Àjà, àwọn náà dìde properties náà dìde ní orí ẹ̀. Kò sóhun tí ẹ ń fẹ́ lórí properties, ilẹ̀ ní ilé ni wọ́n ṣe kí ni, wọ́n bẹ́ ń ṣe àyànnà náà lẹ́kùnrin bó tó àti bí ó ti yẹ. Tọ́ ẹ má gbàgbé, mo máa ń sọ, mo tún máa tún sọ pé ẹ ní àǹfààní láti pe èmi gangan tí ẹ̀ ń wò lórí fọ́nrán yìí, bóyá lórí ọjọ́ ìbí wa ni, lórí ìbí wa ni, lórí business wa ni, àbí a fẹ́ dáwọ́lé nǹkan kan ni, àbí a fẹ́ ṣègbéyàwó ni, àbí no matter ohun tí a fẹ́, àbí ìyá wa tó lóyún, a fẹ́ ọjọ́ tó dáa nǹkan bí sí pé ẹ̀dẹ̀ fẹ́ kí wọ́n fi CS gbé kúrò, pé ẹ̀fẹ́ kó lọ bọ́ sọ́jọ́ tó yẹ tí kò dáa. So nítorí pé dòdò bàtú ajé bá gbàgbé olúmọ indicate bá fẹ́ lo ìrìnàjò ìgbésí ayé wa, ìdá ìrìnàjò ọ̀sán ni Ìrìnàjò àárọ̀ ni, ìrìnàjò alẹ́ ni, date of birth ló máa indicate ẹ̀. Ìyẹn ti sure jù, ẹ gbà bẹ́ẹ̀, ẹ filẹ̀ bẹ́ẹ̀, bí ìyẹn ṣe wà nìyẹn. Tó bí ó ṣe lọ ní eléyìí nínú December. Mo fẹ́ fi àsìkò yìí jẹ́ kó yá pé ní December 19, 2021, kò dá láti dáwọ́lé ohunkóhun tó jẹ́ ohun tí ó jẹ́ nǹkan tí a máa máa wò lọ títí, nǹkan ẹni tó bá ti wà ní perpetually gbogbo ní on the 19, 2021. Ẹ mẹ́ka dáwọ́lé nǹkan tuntun àbí ká ra nǹkan tuntun nínú àwọn ọjọ́ yẹn. Ẹ jẹ́ ká sún sí ọjọ́ èmi, ẹ jẹ́ ká yọ̀ǹda tó dé nínú ìràwọ̀ tó wà níta ní on the 19, 2021. Ìràwọ̀ tó wà níta ó ń pàǹtí pé kò sí nǹkan tí yẹn start tó máa parẹ́ ní rọrùn, kò dẹ̀ sí nǹkan tí yẹn rà dẹ̀ níyì tó máa gbádùn ẹ̀ lọ títí. So nǹkan tí ìràwọ̀ pè sí àkíyèsí ni. Then ní on the 24 December again, ní on the 24 yẹn, ìràwọ̀ tó wà níta ó sọ pé kò dá fún ìgbéyàwó. Àwa ta ti múra pé wedding wa on Christmas Eve la fẹ́ fi sí, àwa lọ́lùdé nǹkan kan. Ìgbéyàwó mi sọ nǹkan mi o, bẹ̀ mò ń tẹnu lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ jẹ́ ká yọ on the 24 December, ẹ jẹ́ ká yọ kúrò ní inú rẹ̀. A lè mọ́jọ́ mi, but 24 yẹn, ẹ jẹ́ ká yọ kúrò ní ibẹ̀. Bákan náà, àti anáfà láti pè mí lórí ìrìn àjò wa àbí lórí nǹkan míì tí a fẹ́ kí ẹ fẹ́ pè mí lórí tọ̀, nọ́mbà mi lẹ́ wò nísàlẹ̀ fọ́nrán tí nísàlẹ̀ fọ́nrán yìí tẹ́ fi wò mí yìí, nọ́mbà mi lẹ́ wò tó ń kọjá bọ̀ yìí, ẹ pè mí sí orí rẹ̀, àjọ jomitoro ọ̀rọ̀. So bí ó ti jẹ́ ní eléyìí tọ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi ní ẹ̀ẹ̀kan sí. Orúkọ mi kò tí ì yí padà, èmi náà sì ni olólùfẹ́ yín, amòye ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Èmi gangan ní ọmọ epo lápapù, ọwọ́ epo kò ṣe wẹ́jú ọlọ́rọ̀. Á tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó pọ̀ pọ̀ pọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.